Pioneer Arabic lecturer ń bẹ̀. Bẹ́ẹ̀ni, ní the College of Education Làǹlàtẹ̀, èmi ní pioneer lecturer of Arabic language ní department yẹn. Kó tó di pé wọ́n wá gba ẹnìkan láti Ìbàdàn, Mr. Lawal, àwa jẹ́ méjì, èmi wọ́n kọ́ gbà, wọ́n tó wá gba ẹni yẹn. Now wọ́n gbà yẹn as adjunct lecturer, à ń ṣiṣẹ́ yẹn. Wọ́n padà permanent appointment ìtọ̀dọ̀ mi. Kémi tó sọ fún wọn pé èèyàn ṣe lásìkò tí mo resign lẹ́ẹ̀kan náà, mo resign appointment as lecturer, mo dẹ̀ resign appointment as civil defence officer. Kí n tó wá gba appointment lè mọ́ mọ́ Ògbómọ̀ṣọ́, ká tó máa wá gbọ́ awuye. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ibẹ̀ ni mo ti mọ Yusrat, lecturer làwọn níbẹ̀, ibẹ̀ láti kọ́kọ́ jọ mọ́ra. Ọlọ́kọ̀ wọ́n ṣe àbá ń san ilé sàn dáadáa lọ́ọ̀bá ló dúró tì. Tọ́lẹ́ lómi ní ẹnìkan bí mí léèrè kìíní kan lórí social media. Ó ní, "You can't do anything, you cannot offer the public anything if not because you are a imam. What can you offer the public?" Mo lẹ́jọ́ tiẹ̀ kọ́.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Sẹ́jọ́ rẹ̀ wá ní. Ẹjọ́ ẹ̀kọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ ti ready? Ẹ máa wo èmi àwọn máa ké ni o. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. Ẹ jẹ́ wọ́n kéwú. Ẹ bẹ́ẹ̀ fẹ́ gbowó ni. Ẹ jẹ́ wọ́n kéwú tán.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الفاتحة مكية وآياتها سبع. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. سورة البقرة مدنية وآياتها 286. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله مولانا.
Ẹ má ti ìnáwó, ẹ má ti ìnáwó, ẹ bá balẹ̀ náwó. Ẹ bá ń gba Kùránì ọwọ́ wọn kan gbélé, ẹ bá ń gba síléètì yẹn lọ́wọ́ wọn. Ẹ bá ń gbà, ẹ yẹ wá yí àga ayé kọ́ ẹ kọjú sáwọn èèyàn. Iṣẹ́ tí mi ṣe mọ́ ni mo fẹ́ ṣe lónìí.
Ọjà yìí pẹ́.
Ẹ ti kọjú sí wọn. Ẹ wà máa dìde lọ́kọ̀ọ̀kan, ẹ wà máa mọ́ ìyá yìí lórí. Ní owó gidi, ọkọ dé. Ọmọ kàfá ti àjà.
Ọmọ kàfá ti àjà.
Kàfá ti àjà.
Ọmọ kàfá ti àjà.
Gbogbo Bá kọ́ra délẹ̀.
Òkè gbogbo bá kọ́ra délẹ̀.
Ẹ̀dì báríkà.
Ọ̀rọ̀ ẹbí báríkà o.
Kàbá tí àjà.
Ọmọ kàfà tí àjà.
Àwọn ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù. Ṣé ẹ rówó? Ẹ ṣe sùúrù. Ṣé ẹ rówó tẹ̀ ń ná yẹn? Àwọn àáfà wọn ni. Kò yí ẹ̀yin nítorí pé yín. Tó ti yé yín. Máa bọ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ máa bá wa gbà, máa bá wa gbà. Ọmọ kàfà tí àjà.
Ọmọ kàfà tí àjà.
Gbogbo bá kọ́ra délẹ̀.
Òkè gbogbo bá kọ́ra délẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ di báríkà.
Ọ̀rọ̀ ẹbí báríkà o.
Ọ̀rọ̀ rẹ̀ di báríkà.
Ọ̀rọ̀ ẹbí báríkà o.
Èwú ló yẹ kéwú ní ẹ̀jẹ̀ àké.
Ewu lè jẹ́.
Èwú ló yẹ kéwú ní ẹ̀jẹ̀ àké.
Ewu lè jẹ́.
Èwú ní ìmọ̀ tábò sí òlé
wọ̀. Ewu lè jẹ́ ké.
Ìmọ̀ tábò sí òlé wọ̀.
Aláàdé ewu lè jẹ́ ké.
Àwé ìwé dojú rú.
Aláàdé ewu lè jẹ́ ké.
Akọ́láhùn kákọ́ bàlá.
Aláàdé ewu lè jẹ́ ké.
Kìkì pẹ̀lú àdàbò.
Ewu lè jẹ́ ké.
Ẹ̀jẹ̀ kéwú ní ẹ̀jẹ̀ àké.
Ewu lè jẹ́ ké.
Kéwú ní ẹ̀jẹ̀ àké.
Ewu lè jẹ́ ké.
Ìmọ̀ tábò sí òlé
wọ̀. Ewu lè jẹ́ ké.
Aláwọ̀ máa.
Allahumma àmín.
Aláwọ̀ máa.
Allahumma
Àṣẹ borí kọ́lọ́hún jẹ́ borí.
Allahumma.
Àṣẹ kó jẹ́ ní kọ́lọ́hún jẹ́ kó jẹ́.
Allahumma.
Èyí tá ò fẹ́ máa fi ṣàdánwò.
Allahumma.
Èyí tá ò fẹ́ máa fi ṣàdánwò.
Allahumma.
Ọmọ ò fẹ́ máa fi ṣàdánwò.
Allahumma.
Aya ò fẹ́ máa fi ṣàdánwò.
Allahumma àmín.
Ṣé ẹ ti náwó dé?
Wọ́n ní kí ẹ ti náwó délẹ̀.
Ẹ bá wa gbà, ẹ bá wa gbowó wa Lẹ́rọ̀.
Bá a gbowó wa lọ́wọ́ wọn. Lẹ́rọ̀.
Ọlọ́pàá ṣe àìkú tí a.
Àmín.
Ẹ̀yin ò ti jẹ́nu. Àwọn náà yóò dá fóbìnrin tó bá wa gbowó yìí.
Àmín.
Wọ́n fọmọ tiẹ̀ náà gbowó.
Àmín.
Ìjọba wa gbà lọ́wọ́ kó wálé fọ́.
Àmín.
Jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lọ́wọ́ ṣe àìkú tí a.
Àmín.
Kí ló tó kù?
Kí ló kù?
Kí ló kù?
Fáwọn àlè náà.
Kí ló kù ṣe iṣẹ́ rábà náà? Wọ́n gba sátífíkẹ́ẹ̀tì. Wọ́n ní kíni? Owó kíni bá a bá pọ̀wọ́ àwa náà látọ̀ ní. Òun kọ́ lónìí. Ládùúgbò ẹ̀sẹ̀ tó ṣẹ̀dá mójúkò. Ó yẹ bá gbowó sátífíkẹ́ẹ̀tì.
Ẹgbàá ẹgbàá.
Kí bàbá wa ìmọ̀ máa gbà. Ọlọ́run kọ́mọ́sá bá kí yín. Àlékún okun ara àti ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run mọ́sá bá sí fún yín. Alájà ìjókòó, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nínú àwọn tí Muhammadu Arabiyu tó sọ yí pé wọ́n jẹ́ abiyì láyé àtijọ́ ìwé ìdí àlìkíyàmọ̀, Ọlọ́run ti ní kẹ́ wà nínú wọn báyìí. Ẹ ti níyì láyé kẹ́ tó kí Al-Qur'an, iyì ó tó máa wá pọ̀ sí ni. Tó wá ní wá díjọ́ ìwé ìdí àlìkíyàmọ̀, nínú àwọn sẹ́kṣà bíi lọ́lọ́run tó tó yìí sí. Torí pé Ọlọ́run ló bá Nẹ́bí sàdéhùn bẹ́ẹ̀. Ọlọ́run yóò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run yàrá gbọ́ Muhammad. Bákan náà, ìmọ̀ ń sọ fún Ali karamallahu wajhahu, ó lé mi ìmọ̀ máa ń kọ̀rá àní ẹni tó bá lọ mọ̀ mí nǹkan salilan fasayakuna azizan, tó ẹ pé èèyàn yẹpẹrẹ ń tẹ́lẹ̀ yóò wá dàbí. Ọlọ́mọsá jẹ́ kí iyì yín kó máa pọ̀ sí ilé yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ọlọ́lá ìlànà Kò sí wáàsí kan táwa tó fẹ́ ṣe bímọ lẹ́yìn tí bàbá ìmáàmù ti ṣe. Ṣùgbọ́n kíní yìí a máa ń pè ní ìwé ẹ̀rí. Ọ̀tọ̀ ní ṣàhádà, ọ̀tọ̀ ní ṣàhádà. Ìwé ẹ̀rí yìí Ọlọ́run ṣe ní ìwé oríire fún yín. Ẹ sàmì dáadáa. Bí wọ́n ti máa ń ṣe, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bàbá prof, ẹ jẹ́ ká dùn àáfàá ìyàwó yín nínú. Bàbá ti yọ̀ǹda. Torí òde tí bàbá ìmọ̀ bá gbà bá lọ, àdó ń gbàdó mi ni. Gbogbo náà bá àfáà yẹn ti wùlé ó tó, bí láàrin rẹ̀ ti wùlé ó tó. Àlẹ́ àbáyímọ̀ áálíwájú àmájímọ̀ káálí. Láwà nílé tóbi, tá a bá dénú ẹ̀, tádò bá ti gbádùn mi ẹ̀ ní báǹkì kan lábẹ́ láwà ní mọ́ni. Bó ti rí nìyẹn. Bàbá ti wá láwọn tú àáfàá lẹ̀. Torí pé àfọ́ ní tààlímù náà sọ pé làkàdé aka ayùdá ilé ìkarama lítà àlímì alifun wá ìdí alifu díríàmì, nítorí pé àáfàá kọ́ ní alif lásán oṣù mọ́ ọ́dà mọ́ o lè recognize alif fún ní ₦1,000. Ẹ wá wo ya alif bá tá sa ìmẹ́nà Quran 1,000 lórí ara kọ̀ọ̀kan. So fún délé ẹ bá wa fún àáfàá àtàwọn tí wọ́n bá yín dákun tí wọ́n bá yín dá sí kásàdì 50,000 fún imam so tó wà náà. Ẹ inú òbí inú ìlú sí ẹ jẹ́ àṣẹ àtàwọn tí wọ́n bá yín dá sí kó jẹ́ ₦50,000. Bàbá prof, ẹ gbé látọ̀dọ̀ tí ẹ mú gbàgbé tẹ́lẹ̀ fún mi náà, kọ́ máa di pé mo gbàgbé ara mi, ìní gbàgbé ara mi. Ẹ̀yin ọmọ kan tí ó mọ ọba yín gbà o. Ìṣẹ́jú 2 náà la fẹ́ fi ṣẹlẹ̀ torí bàbá ìmọ̀ àtúntẹ̀lé wọn lọ bòmí. Ẹ jẹ́ kí n gbé àti prof náà. Prof láwọn ṣe tàwọn ní ₦10,000. Alájà nǹkan ẹ̀ńtẹ́ jẹ́ ọmọ kéw làkọ́dé aka ayọ̀dá ilẹ̀ yìí karama. Ẹ máa respect àfa yín náà ni. Àtowó àti gbogbo ẹ̀ lẹ́mọ̀ fàáfàá yín. Ẹ jẹ́ kìtì yín náà tó 10,000 torí 50,000 á lọ. N tí wọ́n fún yín yẹn, ẹ lè jẹ́ tán láyé, ẹ lè ná tán láyé. Ìjọ́ ìkíámà ẹ tó kó yẹn nú ẹ̀ ni. Wallahi lazim. Àrọ́fù kí mẹ́ta láyé. Ọlọ́run ní ká mọ àpọ́nlé ìmọ̀ púpọ̀ jù. Àwọn bàbá tí wọn ò rówó náà ń jọ tí à ń ṣe wàlímọ̀. Àwọn aṣọ tí wọ́n ń lòkùn ní wọn fáwọn àfáàjọ náà. Alájà kan, bàbá bá ń fi kún 10,000 mo fẹ́ gbà. Wàá pé 5,000 náà. 3, 4,000. Ẹ̀yẹ 1,000. Bàbá yìí dẹ̀ 1,000. Ọjọ́ six. Barakallahu fi. Ta ni ó tún fi kún? Tọ́. Lọ́dọ̀ àwọn mẹ̀sùbáwà náà tún fi adúró owó ìkún. Bàbá yìí náà fi kún. Ń pé bọ̀. Ń pé bọ̀. Bàbá wa dáadáa yìí náà. Ó ₦1,000. Màmá wa kí ni yóò débẹ̀ ní àwọn kẹfà ń gbà? Màmá ẹ bá ń gbà fún màmá wa fún wa yìí náà. Ẹ dákun tó dáná Muhammad iná ni wọ́n ní kí n sọ ká má rẹ̀ tí ò ní fi kún máa kọ́là ó ti wulẹ̀ kó kéré ma. Kódà gan kó ṣe ₦5 àtàyé ọ̀nà mọ́ owó ọlọ́ra yẹn ₦5 jẹ́ tó ń bẹ láyé mẹ́rin kò sí mọ́ mo ti dúpẹ́. Ẹnjíníà Kamalu D, ẹnjíníà Abdul Fasi, ẹ̀yin méjèèjì ẹ bá mi mú 5,000 owó sàtífíkẹ́ẹ̀tì ₦5,000. Tẹ́ ẹ̀ bá lè mú wa ní cash, ẹ mú wa ní kíni, ẹ bá sẹ́ndì ẹ̀, ẹ transfer rẹ̀. Ẹ má mọ̀ ọ́ pupa wá torí àná Muhammad. A ní kí owó fún wa. Ọ̀ya ẹ lọ fún ẹ ní àkáǹtì nọ́mbà yìí, àwọn méjèèjì. Ẹ jẹ́ ó pé o. Ẹ gbà kan yín. Bàbá sẹ́bẹ̀ ní kọ́. Wọ́n ní kí n kọ́ fún yín. Wọ́n ní kí ẹ wá gbà lọ́dọ̀ bàbá ìmọ̀. Bàbá wọn ní káyọ̀ náà dìde tẹ̀lé wọn. Kó ń fi wá gba lẹ́yìn ilé rábà náà ló kù.
Kí bàbá ọmọ gbàgbé ń tẹ́ orí. Alájà ní àwọn fẹ́ kí á fáwọn ní wákà. Alájà náà wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀ya, ẹ lọ jókòó, arúgbó náà gba máìkì.
Náà.
Ọlọ́run kò fi àlùbáríkà sí eléyìí tí a ṣe yìí nínú ilé yìí. Ọlọ́run má jẹ́ kó jẹ́ oríire kan tó kù tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi jáde láyé. Ọlọ́run kó jẹ́ ṣe àwọn oríire tó pọ̀. Mo ṣàdúrà fún àfáà wa Misbahudeen, Ọlọ́run bá wa dúró tì. Nídìí iṣẹ́ kí Ọlọ́run ti là yín, Ọlọ́run jẹ́ ẹ là kálẹ̀. Ọlọ́run ti là yín, Ọlọ́run jẹ́ ẹ là kálẹ̀. Ọlọ́run ti là yín, Ọlọ́run jẹ́ ẹ là kálẹ̀. Wala la ilaha illallah. Sọ pé bí kéwù bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Alhaji Misbahudeen lọ́dún yìí náà ni. Bí mi máa bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Alhaji Misbahudeen ń lọ Mákà lọ́dún yìí.
Inshallah.
Bí kéwù bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Bí máa bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Ohun tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu.
Àmì Ọlọ́run bí tó bá níyọnu. Bí mímọ́ bá níyọnu. Bí tó bá níyọnu.
Ọ̀nà.
Bí mímọ́ bá níyọnu.
Kéwù tí ẹ
Ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu. Àmín.
Kéwù a máa dàbà láàmú.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa yọ àbá mi lẹ́nu. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá fún yóò máa rọ̀ lọ́rùn ni. Yóò máa rọ̀ yín lọ́rùn pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Kò ní lè mọ yín. Bó ṣe wù kí gbà le tó, Ọlọ́run ní jẹ́ ó le mọ́. Dé láyọ̀. Ọlọ́run kó ṣe Mọ́kà náà ní alálọ́bọ̀. Ọlọ́run kọ́ mọ́ṣá ìṣe bẹ́ẹ̀. Wàlá láhàùlà wàlá quwwata illa billahi. Bọ́lá yín ìmúsíbáwò ṣe ń lọ Mọ́kà yìí. Dídé tiwọn Ọlọ́run jẹ́ jẹ́ lílọ àwa náà.
Àmín.
Ṣé kí n tó lọ lọ́dún ni àbí má lọ? Ṣé ń lọ àbí má lọ? Ṣé ń dúró lé kí ìdí iléyà àbí tó lọ? Ẹ kí n dúró lé kí ìdí iléyà.
Ọlọ́run.